Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n kóra wọn jọ lọ́nà pàtàkì. Ọlọ́run bẹ níbi fún wọn. Wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀.
Ìbọ̀wọ̀ bàbá. Wọ́n ti gbogbo fọ́lọ́run. Ògo ìyìn fún bàbá. Ẹlẹ́dàá ọ̀run àti ayé. Hallelujah, hallelujah, Hosanna lọ́wọ́. Gbogbo ìbùkún yóò sí lọ. Ìlérí ìfẹ́ lèyí. Àwọn ìṣúra yìí. Àtọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún. Kiri ọ̀run o. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ̀ka orin láti lè máa mágẹ́lì, hallelujah lọ́jọ́. Láti lè bọ́ sínú ayọ̀ Olúwa, dákòóso. Bóyá ẹ̀rí wá dàbí lọ́lá, ẹ̀rí máa jẹ́ kí n jábọ́, ẹ̀rí máa jẹ́ kí n jálulẹ̀. Ẹ̀rí máa jẹ́ kí n jábọ́, ẹ̀rí máa jẹ́ kí n jábọ́. Ẹ̀rí máa jẹ́ kí n wọ́lulẹ̀. Ẹ̀rí máa bóyá òkùnkùn ní lékelèké ẹ̀yọ̀ ọmọ. Òkùnkùn ní lékelèké ẹ̀yọ̀ ọmọ. Ọmọ mi ní funfun ní lékelèké ẹ̀yọ̀ ọmọ. Funfun ní lékelèké ẹ̀yọ̀ ọmọ. Mo ní funfun ní lékelèké ẹ̀yọ̀ ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.